Femme Arts Recording.
E amona minga je wajing nseng. Amona minga ato ene abe. Minga je wajing nseng e. Anat ato ene abe. Bot ba ko bo wo wa bo me lo wa bia sebe. Nyawe a ko bo wo wa yala ne nye wa ta nye. Bot ba ko bo wo wa bo me lo wa bia sebe. Nyawe a ko bo wo wa yala ne nye wa ta nye e. Ngana su esai, one echi te bo bisaye. Ve ngana su bidi, wa lo ta ki ngankange. E amona minga, wa wo ki melepe. Eke amona minga, akiti we jobane. Wa wo ki melepe. Eke amona minga, akiti we jobane. No, no, amona minga, wa wo ki melepe. Eke amona minga, akiti we jobane.
Mona minga,
eke, e amona minga, e amona minga, e amona minga. E amona minga, e amona minga, e amona minga.
Mona minga,
e amona minga, okonene nsem. Amona minga, milambi ve woje. Bobe jam bwe ba le bo wo wa Facebook e wa WhatsApp e. Bo mvwe bwe ba ko bo wo wa gok pe mis wa ko wa fias. Ngana su esai, one echi te bo bisaye. Ve ngana su bidi, wa lo ta ki ngankange. E amona minga, wa wo ki melepe. Eke amona minga, akiti we jobane.